Ọyá, ẹjọ́ lọ, ẹjọ́ lọ, ẹjọ́ lọ. Love, like, share. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. آمين. Tí ẹ bá wo àkọlé show yìí, mo ní gbogbo oníṣẹ̀ṣe ẹ súnmọ́ bí. Wọ́n tún wá ní kí Yàyà Gàmbàrí kó súnmọ́ bí. Àkọ́kọ́, kí n tó wọnú ọ̀rọ̀ onílẹ̀mọ̀ bí Yàyà Gàmbàrí bó ṣe jẹ́ sí mi. Yàyà Gàmbàrí hùn onílẹ̀mọ̀ bó ṣe jẹ́ sí mi. Yàyà Gàmbàrí ọmọ inú ilé mi ni tí mo lè pè ní ọmọ mi. Ó dàgbà, ó ju first born mi lọ pẹ̀lú, ṣùgbọ́n bí ọmọ ló ṣe jẹ́ sí mi. Kí ló jẹ́ kí n sọ báyẹn? Inú ilé ìyá mi láti bí, kì í ṣe pé wọ́n kàn bí inú ilé bẹ́ẹ̀ o, tó yẹ pé family, so mother side mi, bí ọmọ bí ọmọ ni. So alhamdulillah, nǹkan ẹyọ kan ló jẹ́ kí n jáde fẹ́ sọ tí ń sọ yìí, tí mo fẹ́ sọ yìí. Ẹni tó bá rí i pé bóyá ẹnìkan ń comment ó ń búyàn, ẹ má dá wọn lóhùn, yóò dàfẹ́ Ọlárẹ̀wájú Aisha Sọlíù Kamadin, ẹ má búyàn, a kì í búyàn bí. Nǹkan ẹyọ kan jẹ́ kí n jáde. Lẹ́tà mi yìí direct ń sì ń lọ sọ̀rọ̀ gbogbo oníṣẹ̀ṣe àti Yàyà Gàmbàrí. Èyí tí ń sọ fún Gàmbàrí, tí mo fẹ́ sọ fún Yàyà Gàmbàrí, mo fẹ́ kọ́ ọ lẹ́kọ̀ọ́ ni, mo fẹ́ kọ́ ọ ní ẹ̀kọ́, mo fẹ́ kọ́ ọ ní ẹ̀kọ́. Ẹ pè é síbẹ̀, ẹ jẹ́ kó wá. Mo wo kíní kílípù rẹ̀ kan ní àná, ó ní àyà Kùránì yìí ló jẹ́ kóun wá gbà báyìí pé Ọlọ́run rán ànábì sí wa nílẹ̀ Yorùbá, Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run. Sẹ́yìn pé ọ̀rọ̀ ni bó ṣe gbọ́ yé, torí àyà tó kà òun ló mo fi pé gbogbo ẹni tó jẹ́ oníṣẹ̀ṣe náà sẹ́rí pé àbú yín, àbú yín, àti kẹ́kọ̀ọ́ wípé a gbọ́dọ̀ bú yín. Ẹ kàn máa ṣí àrẹ lọ, mò ń rí gbogbo yín bọ̀ akíyín. Mo ti ṣe wáàsí rẹ̀ gbogbo ebú tẹ̀ ń bú wa, tẹ̀ ń bú Ọlọ́run, tẹ̀ ń bú ànábì. Àwọn èèyàn wa náà bẹ̀rẹ̀ tẹ́ kọ́kọ́ bú tọ́jọ́ yín lójú, ẹ̀yin náà sì bú tọ́jọ́ wa lójú. Ṣùgbọ́n mo fẹ́ ṣàlàyé àyà ẹ̀ rí pé àyà àwọn tó ń káàkiri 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 káàkiri. Nígbà tó tún bó ṣe wá parí wáàsí nísìnyí tá a kó prógámù tí a ti ń bọ̀ lókè òkè òyìn, mo wá rí kílípù kan orí TikTok náà ti ṣe. Ẹ̀sìn ọgbẹ̀yìn tẹ̀ ń kí mi. Mo wá rí i pé ẹni tóun náà wá jẹ́ àfa, àfa la pé o, skóòpù tí àwọn èèyàn wa oníṣẹ̀ṣe tí wọ́n fi ń tú Kùránì yẹn, ọwọ́ afẹ́ jẹ́ kí àfa àwọn tó wá sọnù, àti kí Yàyà Gàmbàrí tóun náà ní òun gbà pọ́lọ́wọ́n ọ̀ràn ànábì sí wa ní ilẹ̀ Yorùbá pé Ọ̀rúnmìlà ló rán, kóun náà wá lè gbọ́ pé àkáyì Yàyà Gàmbàrí ń defend Islam, mo fẹ́ fi òótọ́ múlẹ̀. Sẹ́sìn mọ̀ pé ó yẹ kí n defend Islam ni, àmọ́ lópin ìgbà tó bá ti ń fi òótọ́ múlẹ̀, wàláì Islam náà ló ń defend o. Lópin ìgbà tí ó bá ti ń defend Islam, ọ̀ ń defend òótọ́ nu. Ẹ jẹ́ ká lọ sínú àyà tí ń dá wàhálà alẹ́ gangan gangan tí àwọn ọmọ ìyá wa oníṣẹ̀ṣe ń fífín rinlẹ̀, because ọ̀rọ̀ burúkú ni ká máa ní wọ́n yé sí ọmọ ìyá wa, wọ́n yé sí ọmọ ìyá wa. Ah, ẹ ti lè sọ wípé oníṣẹ̀ṣe sọmọ ìyá wa, èèyàn bíi tiwa lérí ibì kan lọ́lọ́run jọ dá wa sí, geopolitical zone, ọjọ́ pàápọ̀ mọ́bì kan ni. Ṣé bó wa lọmọ ìyá wa? No, no, ṣé lọ́ba lọmọ ìyá wa? Lópin ìgbà tá a bá jọ wà ní erílẹ̀ yìí, kọ́ńtìrì pàápọ̀, geopolitical zone ó pàápọ̀, ọmọ ìyá wa ni wọ́n.
Àyè sí ọmọ ìyá ẹ̀sìn ni. Àwọn náà sì ní ká pè àwọn ní ọmọ ìyá ẹ̀sìn, àwọn náà sì pè á náà lọ́mọ ìyá ẹ̀sìn. Àmọ́ ká wá pé ìjà kan dé, ká wá ní wọ́n sí ọmọ ìyá tiwa, ọmọ ìyá yín ni, aláwọ̀ dúdú yín ni. Gbogbo oníṣẹ̀ṣe, ọ̀ya, ẹ lọ sí nbọ Quran 14 tí ń dá wàhálà lẹ̀, tí àwọn èèyàn fi ń fi ìdí ẹ̀ lélẹ̀, tó ń fi ìdí ẹ̀ rinlẹ̀ báyìí pé kò sí tí ń jẹ́ pé àná Muhammad àbí Ìsìlámù Ọlọ́run ọ̀ràn sí wa, Ọ̀rúnmìlà ni. Ẹ jẹ́ ká jọ tú. Kí wàá béèrè ẹ, kí wọ́n ti ń pè, kí nǹkan béèrè question kan, ẹni ó bá gbà tí n bá lówó tí ń fún èyí kọlu ẹni tí ó fún. Ẹ jẹ́ àjọ ká gbogbo yín torí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ gbé Quran wa nísìn. Ẹ gbé translated Quran, ẹ Google ẹ lérí net nsìn. Tọrọ báyìí dọ̀rọ̀ mọ̀, kò nídìí ká ẹ tútùkùtù. Ẹ lọ sí Suratu Ibrahim, which is Quran 14 àyà 4 ṣẹ́ẹ̀tì sí. Ẹ jẹ́ máa mọ̀ o wípé Quran ti wà lọ́wọ́ yín. Kó níṣẹ̀ṣe náà kó ní Google ẹ̀, kí Christian náà kó Google ẹ̀. Ọlọ́run sọ fún anabi Muhammad pé wàmà arsalina min rasulin, àníran òjíṣẹ́ kankan ilá bí lisani qaumihi. Lisanu bẹ́ẹ̀ lóga ni, àyàfi kó jẹ́ pé èdè àwọn ìjọ rẹ̀ ńlá fi rán, liyubayyina lahum, kó lè bá a ṣe kíni, kó lè bá a ṣàlàyé fún wọn. Ibi tí àwọn èèyàn wá ń túnu pé a ní gbé òjíṣẹ́ kan dìde àyàfi kó jẹ́ pé èdè àwọn ìjọ rẹ̀ òun la máa fi ṣe kíni, la máa fi rán sí wọn. A rán sí liyubayyina lahum. Tá bá ti rán Yorùbá o, náà la rán sí Yorùbá, Haúsá o, náà la rán sí Haúsá, gẹ́gẹ́ bí tí àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n tú, tí Yàyà Gàmbàrí náà tó sì tú, tó lóun ti gbà báyìí pé Ọlọ́run rán Ànábì sí ilẹ̀ Yorùbá, Ọ̀rúnmìlà ló rán, òjíṣẹ́ Ọlọ́run ni. Fine. Olúwa wa ní fayudillulahu man yasha'u, Ọlọ́run wàá sí ẹni tó bá wù lọ́nà, wa yahdi man yasha'u, Ọlọ́run ó sì ṣe ìtọ́sọ́nà fẹ́ni tó bá wù. Wa huwa al-azizul hakim, ọba yìí lọ́ba bíi tó ọba tó gbọ̀ngbọ́n, tó sì jẹ́ ọba tí eré rẹ̀ péjù, tó jọbọ̀ jọ̀gbọ́n. Ẹjọ́, torí Ọlọ́run, question tí mo fẹ́ béèrè, ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ ń, ṣé nǹkan tí mo tú yàtọ̀ sí tó wà ń bẹ̀? Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ̀ ń gbé translated Quran àbẹ́yìn tí ẹ Google rẹ̀, ẹ jẹ́ ká jọ wò, because ń gbé nọ́mbà kalẹ̀ nísìn tá a máa pè wọlé pé kí ni problem gan. Sẹ́yìn pé àyà tí wọ́n ń fa kí ni now, òun ni Yàyà Gàmbàrí. So ti débẹ̀ òun Yàyà kọ́ máa gbọ́, òun ni mo gbọ́ láwọn tó sọ pé àyà yìí ló tẹ̀ wá jẹ́ kóun gbà yányán wípé ànábì o tó jẹ́ ọmọ Lárúbá Ọlọ́run rán sí Ọ̀rúnmìlà o, Ọlọ́run rán sí ilẹ̀ Yorùbá ni. Ṣé kò yàtọ̀? Everybody ní kò yàtọ̀. Alhamdulillah, ẹ ṣeun, ẹ ṣeun. Now, question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo oníṣẹ̀ṣe tó bá wà níbi àbí tó padà máa wò, àyà yìí ni à ń gbàgbọ́ tá a fi ní Kùránì gan sọ. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ gbogbo oníṣẹ̀ṣe tó wà níbí ni pé, ṣé ẹ̀yin gbà pé tí Kùránì bá sọ sóòótọ́ ni? Ṣé ẹ gbà, oníṣẹ̀ṣe gbà pé ní tí Kùránì bá sọ sí òótọ́ ni? Ok, mo bá yín sọ pé ẹ gbàgbọ́ pé lóòótọ́ ni. Ìgbàgbọ́ tẹ́ ẹ gbàgbọ́ sí òun náà lẹ fi sọ pé àáyà yìí o ilé máa lò Ọ̀rúnmìlà lọ́lọ́run rẹ̀. Jẹ̀mọ́, ẹ wá ajá ka àyà tó tẹ̀lé. Àyà tó tẹ̀lé ni pé walaqad arsalna Musa bi ayatina. Pàápàá àwa la rán àná Musa aránṣẹ́ bí ayatina, pẹ̀lú ohun àmì wa, an akhariji qaumaka mina dhulumati ila nur, ipe ìwọ Musa o, lọ yọ àwọn ìjọ rẹ kúrò nínú òkùnkùn, kó yọ wọn lọ sínú ìmọ́lẹ̀.
Gẹ́gẹ́ bí ìtàn tá a máa ń gbọ́, Firaun òun lọ bá kàyàkàyà tó wà kí Musa tó dé. Kódà Musa gan gbé ọ̀dọ̀ ẹ̀. Mú Firaun yìí, Farao táwọn Christian ń pè ní Farao, òun mú àwọn èèyàn sìn ni. Ìtọ́lọ́hún gbé àná Musa dìde náà ni wípé àwọn ìwà idán tó gbalẹ̀ ńgbà yẹn, kí Musa eradicate ẹ̀, kó dẹ̀ gba àwọn ọmọ Israẹli kúrò nínú gbèkùn Farao. Kùránì fi ìdí ẹ̀rin lẹ̀ báwọn náà. Olúwa wa ní wadhakirhum bi ayyamillah, máa rán wọn létí àwọn ọjọ́ Ọlọ́run. Inna fi dhalika la ayatin likulli sabbarin shakur. Dédé tí a wí yìí, àmì ní jẹ́ fún gbogbo ẹni sùúrù tó ṣe kí ni, tí sì ń dúpẹ́. Naam, ẹ rí i pé ńgbà tọ́lọ̀ ń parí ọ̀rọ̀ òun, ó fi ọ̀rọ̀ ẹni tó ti wá before àná Muhammad sí Musa. Ẹ̀rí pé ó ti wá before àná Muhammad sallam. Ṣé ẹ rí àyà yìí? N ti ń try láti sọ, àyà tí ń dá wàhálà lẹ́hùn, n ti ń try láti sọ ni pé ààrùn òjíṣẹ́ kan rí before wọ Muhammad, àyàfi pẹ̀lú lóga language àwọn ìjọ rẹ̀. Oníṣẹ̀ṣe tó bá wà ń bí yìí, abẹ́lẹ̀ omi náà tọrọ yóò ní kò sí ń bẹ̀. Ìgbà tọ́rọ̀ ti ní kí ẹ̀yin ọmọ ìyá wa oníṣẹ̀ṣe tẹ́ nígbàgbọ́ ń sìn pé àyà yẹn ẹ gbà pọ́lọ́run ló sọ lẹ́fí ń lò against wa, ẹ̀ tún wá ká lọ, ẹ̀ ká lọ. Nígbà tó yẹ pé Ọlọ́run ti ṣàánú àti gba Quran gbọ́ nísìn, ẹ lọ sí súrà kan tí wọ́n ń pè ní Súràtù Sábàì, Quran 34. Gbogbo ẹni tí Quran bá mẹ́mẹ́ o, because nǹkan méjì ni mo fẹ́ lò lérí ètò yìí. La ikraha fi dín. Quran ti sọ fún wa yìí pé àyè jẹ nìkan pa pé kó ṣẹ̀sìn káwá, nítorí pé ẹ̀sẹ̀sìn àmọ́ bú yín, àmọ́ àkílódé tọ́lọ́run bá dá wa náà síbi tẹ́ wà yẹn, ní tẹ́ ń ṣe la máa ṣe. Ṣé ẹ ti lọ sí Suratu Sabai, Quran 34 ayah 28, Quran 34 verse 28? Ẹ jẹ́ ká lọ. Ọ̀yá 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 now. Quran 34 verse 28, ẹ lọ sí i. Ẹ jọ sẹ́ ti rí jẹ̀mọ́, ẹ gọ́gù ẹ̀, ẹ gọ́gù ẹ̀, kí a lè sọ fún àwọn ọmọ ìyá wa ní eníṣẹ̀ṣe tí wọ́n ti gba Kùránì gbọ́ nísìnyí pé Kùránì sọ fún wa pé gbogbo ẹni tá a bá fẹ́ ránṣẹ́ síbì kan, language rẹ̀ ni, èdè tó gbọ́ la máa fi rán wọn. Ọyẹ wa ká lọ. Ṣé ẹ ti sí? Ẹ dákun, ṣé ẹ ti rí Quran 34 verse 28? Ọyẹ ẹja jọ kà. Ó ní wà má arsalinaka, ààrùn ìwọ ànábì ń sẹ́, illa kafatan linnas, àfi generally sí gbogbo èèyàn. Kafatan linnas, the whole people. Ó mú wá wípé èèyàn ni. Ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ oníṣẹ̀ṣe, bí ẹ ṣe ń ka eléyìí ọ̀nà, let us come and read here, let's read together. Wa ma arsalinaka, àárín ìwọ Muhammad ṣe, illa linnasi kafatan, àfi sí gbogbo èèyàn pátá. Ẹ dákun, ẹ máa wò ó. Ọ wá ní bashiran, ipe kọ́ máa fáwọn èèyàn ní ròdùnú, wa nadhiran, pé kò sì máa ṣèkìlọ̀ fáwọn èèyàn. Nǹkan méjì, ẹ wò, ẹ wò, except comprehensively to mankind. Ẹ ṣeun, Mariam Muyibi. Olúwa ní ìwọ Mustapha Muhammad, àárọ̀ ń sẹ́ o, àfi sí gbogbo èèyàn ntí bá ti ń jẹ́ èèyàn láyé làárọ̀ sí. Another verse from the Holy Quran, ó wá ní kíla ní kó o máa ṣe bashiran, kó o máa lọ fún àwọn èèyàn ní ròódùnú, wa nadhiran, kó o sì lọ máa kìlọ̀ fáwọn èèyàn. Ó wá ní walakinna akthara nas, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn, la ya'lamuna, wọn understand. Nínú àwọn tí ò understand yẹn, mi fẹ́ sọ wípé ẹ wà ń bẹ̀, with due respect, ẹ dákẹ́ má bínú, because àyà tẹ kéwòn in report Fún ànábì pé àwọn kan ti lọ arán wọn, kò sójíṣẹ́ tá a ti rán kó o tó dé, àfi pé arán sí ló fi jẹ́ sí pé Ísírẹ́lì lárán kìíní sí, àwọn kìíní lárán kìíní sí, àwọn kìíní lárán kìíní sí. Ń sọ fún wọn nu. Ó wá sẹ́ wá bí tiẹ̀ bí tànábì ní òun ní Quran 34 verse 28. Let us read it together. Yàyà Gàmbàrí sọ́ọ̀ tí ń gbọ́, torí ó padà wo wọ́n bá ń gé fún ọ. Ẹ já mú nǹkan kan níbi kí ni iṣẹ́ tí ó ní kànábì wá ṣe. Let us read it together. Wa ma arsalinaka, ààrùn wa nábì níṣẹ́, illa kafatan linnas, àfi fún àárọ̀ sí gbogbo tí bá ń jẹ́ dámọ̀nìyàn láyé. Iṣẹ́ méjìlá wa rán: bashiran, kó o jẹ́ enírò dùnú, ẹni tí bá ń ṣiṣẹ́ rere, kó o sọ fún un pé yóò wà àlìjánnà o. Ẹni tí ìyà bá ń jẹ láyé tó dẹ̀ dúró ti Ọlọ́run, kó o sọ fún un wípé ẹ̀san rẹ̀ sì ń bọ̀ o, tó bá ṣe sùúrù o, tó sọ̀sọ́ kú sọ̀sọ́ Ọlọ́run. Bashiran, ẹni tí ara bá ní, kó o lọ gbé ìnira yẹn kúrò fún. Bashiran, gbogbo tí bá ń jẹ́ pé kó o débì kan kí o dùnú dé. Olúwa ní ta torí ẹ̀ràn ìwà ànábì nu. Ẹ máa wo wa nadhiran, kó o sì jẹ́ olùkìlọ̀ pé ẹ̀yin tẹ́ ń ṣaburú yìí, ìyà ń bẹ ń bẹ o. Ẹ̀yin tẹ́ ń figbá kan bọ̀ kánú yìí, ìyà ń bẹ ń bẹ o. Ẹ̀yin tẹ́ ń sìn nǹkan mí lẹ́yìn Ọlọ́run yìí, kò dáa o. Nǹkan méjì tá ànábì wá sínú, nǹkan méjì tá a di expect lọ́rọ̀ gbogbo wọn tó bá jẹ́ àfààní. Bashiran, ẹ dùn àwọn èèyàn nú tí wọ́n bá ń ṣẹ́re. Wa nadhiran, ẹ sì kìlọ̀ fáwọn èèyàn pé à bẹ́ẹ̀ ti ṣe èyí ọ̀dá o, bẹ́ẹ̀ ti ṣe èyí ọ̀dá o, ẹ má bú wọn. Ọwọ́ ni walakinna akthara nnasi la ya'lamun, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀. Àìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó jẹ́ wọn wá bí àyà yìí. Wọ́n wá lọ tú ìtẹ́fìmọ̀ pé àyà tá a kọ́kọ́ kà yẹn tí wọ́n ń sọ pé wa ma arsalna min rasulin illa bilisani qawmihi yẹ́ ẹ̀rí pọ́rọ̀ ànábì Musa Ọlọ́run fi tẹ̀lé ni kọ̀rí inú nìyẹn. Ẹ̀yin àfa wa tẹ̀ wá ń bí, ẹ̀yin ọmọ ìyá oníṣẹ̀ṣe káàkiri àgbáyé, ọ̀rọ̀ yẹn ti ń rìn tipẹ́, ó dẹ̀ ti ń lọ lórí TikTok pé ah, Ọ̀rúnmìlà Ọlọ́run náà sí wa ń bí. Torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bu ẹnì kankan. Gbogbo ẹni tó bá ń bú ebú, gbogbo ẹ̀ la rí. Nǹkan tí àwa fẹ́ sìn òun ni pé tí n bá tún sọ̀rọ̀ yìí tán, ń fi fóònù kalẹ̀, á wà kọ́ọ̀lù lérí àwọn ọ̀rọ̀ tá a sọ yìí. Ó parí. Ẹni tó bá tún ní nǹkan míì náà, tó bá béèrè, tó bá béèrè, tó bá béèrè, tó bá nídìí ká sọ pé a tún padà wá sírí afẹ́fẹ́. Yorùbá sọ pé yára gbọ́rọ̀, lọ́ra fèsì. Ní mo ti wà yìí, ọmọ Yorùbá tó di kọ́ òní bàbá mi, màmá mi ní Hausa, ìyá ìyá mi ní Tápà, bàbá ìyá bàbá mi ní Fílàní. So ẹni tó bí ni bàbá mi Yorùbá tó di kọ́. Ìlà tó wà lójú wọn báyìí, ìlà tó máa wà wọn kí láà tọrọ pé kíbi kan bàjẹ́ sí náà sẹ́yìn pé ayé àdì méjì. Ẹ̀yin ọmọ ìyá wa, mo rò pé ẹ ti gbọ́ àyà bisimilayi ìta fi gba àyà tẹ̀kan gbọ́, àyà tó sọ pé gbogbo èèyàn la rán sí ìjọ rẹ̀, tó ti fi ọ̀rọ̀ Musa tẹ̀lé ń rìpọ́ọ̀tù bọ́rọ̀ ń ṣe ń bẹ́ ńlẹ̀ kànábì tó dé. Ó kàn fi Musa ṣe example nígbà tí wọ́n rán sí Israelite. Ẹ lọ wo inú Bible, bẹ́ẹ̀ sì máa rí náà nìyẹn. Jesus Christ, ẹ lọ́ máa wo bẹ́ẹ̀ ṣe rí náà nìyẹn. Èyí tí wàá débi tí ń lọ, ọ̀rọ̀ kan wá ń bẹ tọ́já sí wípé gbogbo oníṣẹ̀ṣe tó bá gbà ọ̀rọ̀ yìí, gbogbo oníṣẹ̀ṣe tó bá gbà, ó di sáfà àdúrà special. Ẹ má bu èbú. Ṣáà rí ẹni tí ò bá ti ní tí ó sọ, òun ni máa ń bu èbú. Ẹ dákun, ẹ tún ká lọ, ẹ jẹ́ kí tún mú yín débò mi. Ọlọ́run jọ dáa fún yín. Ó yẹ lọ sí Quran 7, Suratul Araf, Quran 7 verse 158. Ẹ yẹ já lọ Quran 7 verse 158, Quran 7 verse 158, Quran 7 verse 158. Ṣé ẹ ti rí? Ẹ dákun, ṣé ẹ ti rí? Torí Ọlọ́run. Quran 7, Suratul Araf, verse 158. Ah, Algambari Abdullahi, dókítà ní dókítà yìí, Dókítà Isa, ilé ìyá mi nu Níbi wọn ti bí Gàmbàrí nù, ọmọ mi ni Yáyá Gàmbàrí tẹ́ ń wò ó, tá a máa ń sọ̀rọ̀ lérí fóònù. Ìjọ tí ó kọ́kọ́ di wípé wọ́n kọ́kọ́ gbé jáde tí ń bú àwọn àgbàlagbà, ẹ lọ wo eré YouTube ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn ní nǹkan bíi bóyá iye 20 kíni 2020 àbí 2019 ni tàbí kó yàtọ̀ díẹ̀. Ẹ lọ rí èmi ọkọ jáde yìí pé iṣẹ́ tẹ̀ ń ràn yìí, ó dákẹ́ rán àwọn ọmọ yín kó tó wá di pé ó kúrò níbẹ̀ ìyẹn ti ránṣẹ́ òun. Ṣé ẹ ti lọ Quran 7 verse 158? Ẹ tún já lọ. Olúwa sọ nínú Al-Qur'an pé kúl, ìwọ Ànábì Muhammad, sọ wípé ya ayyuhannas, mo pé gbogbo ẹ̀yin èèyàn, inni rasulullahi ilaykum jami'an, òjíṣẹ́ Ọlọ́run ni mo jẹ́ sí yín pátápátá, alladhi lahu mulku samawati wal ardi, ọba tó ní ìkápá sánmà àtilẹ̀, wàhúwà yuhyi wa yumitu, ọba yìí ní máa yéèyàn, òun ní sì máa pààyàn ní iye gbogbo nǹkan ló lè pa gbogbo nǹkan. Fa'aminu billahi, ẹ wo, fa'aminu billahi, ẹ gbàgbọ́ sí Allah Ọlọ́run, wa rasulihi, àti òjíṣẹ́ rẹ̀, ànàbíyì ummiyi. Ẹ wo eléyìí tó jẹ́ ànábì tí kò mọ̀ ọ́ kọ tí ó dẹ̀ mọ̀ ọ́ kà tẹ́lẹ̀, ànábì ni wọ́n ń pè ní ànábì ummiyi. Wa aminu, ẹ sì nígbàgbọ́ billahi, sí òjíṣẹ́ Ọlọ́run, sí Ọlọ́run, wa rasulihi, àti ìránṣẹ́ Ọlọ́run tó lóun rán sí gbogbo yín lápapọ̀ yìí, tí í ṣe ànábì yìí ummiyi, tí í ṣe ànábì tí ó mọ̀ kọ mọ̀ kà. Ṣé ẹ rántí wípé ànábì sallallahu alaihi wasallam tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kùrọ̀ lọ́dọ̀ wọn village ọkàn jẹ́ Ummul Qura listikirari baitillahil harami fiha. Ètò sọ di Ummul Qura náà nù, ètò sọ di ìyá gbogbo villages náà yẹn, torí pé ilé Ọlọ́run ibẹ̀ ló wà. Ànábì ńgbà tọ́lọ́run wá gbé dìde, ó wá látara kò mọ́kọ kò mọ́ka, kìí ṣe pé wọ́n ya ọ̀dẹ̀. O ṣeun mọ́ra, ẹ wò wájà mọ́ra mú ibi, ẹ jẹ́ ká jọ wò náà. Ó yá, ó yá, ó yá náà. I am Allah messenger to you all. Of him, to him belong the dominion of the heaven and earth. Go on. Òun ni wọ́n ti ń kọ ìbò rẹ̀ ń èyí ń Quran kí láti kàn, Quran 7 verse 158. Ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, ṣé ẹ rí gbogbo eléyìí náà ni nígbà tẹ́ ní Ọlọ́run rán nábì sí wa? Ṣé gbogbo eléyìí ti ń júwe yìí pé òun rán sí gbogbo èèyàn yìí ńkọ́? Ọ̀dà ó tún kù. Nígbà tí Ọlọ́run wa parí àyà tá à ń ké lọ yìí, ẹ máa wò ó, gbẹ̀yìn ọmọ ìyàwó oníṣẹ̀ṣe, ẹ jí ká jáde ká fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Ayé ẹyọ kan tẹ́ ń kà ń pé gbogbo èèyàn Ọlọ́run rán pẹ̀lú kíní Ọlọ́run rìpọ́ọ̀tù àwọn òjíṣẹ́ tán ti lọ sí ànábì. Ó wá fẹ́ jẹ́ kó yé wípé but ìwọ, mo fẹ́ gbé universal task lé ọ lọ́wọ́, iṣẹ́ rẹ̀ wọ́n máa káàkiri gbogbo àgbáńlá ayé ni. Nígbà tó sọ yóò tán ló fi fọ̀rọ̀ Musa tì pé inú àwọn tá a ti rán sáwọn ìjọ wọn nìkan òun nù. Ẹ máa wá wò, tí n bá ti tún tún eléyìí tán, yín béèrè lọ́wọ́ yín, ẹja tún ké. Quran 7 verse 158, ó ní kúlíà ayuhannas, sọ pé mo pè yín èèyàn, inni rasulullahi ilaykum jami'an, òjíṣẹ́ Ọlọ́run ni mí sí yín lápapọ̀, alladhi lahu mulku samawati wal ardi, ọba tó ní ìkápá sánmà àti ilẹ̀, la ilaha illa huwa, kò sí ọba kan àfi Ọlọ́run yẹn, yuhyi wa yumitu, òun ní yé, òun ní pa. Fa'aminu billahi, ẹ gbọ́ Ọlọ́run gbọ́ o, wa rasulihi, kẹsì gba òjíṣẹ́ rẹ̀ gbọ́, ànàbí yìí ummiyi, tí ń jẹ́ ànábì tí ó mọ̀ ọ́ kọ mọ̀ ọ́ kà tẹ́lẹ̀ kan tó fi Kùránì rán. Ẹ wo alladhi yu'minu billahi, Ọlọ́run ànábì ta ní kẹ́ tẹ̀lé yìí, òun ti nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run already o, wa kalimatihi, ó sì nígbàgbọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó ti sọ. Ọlá pé ànábì nígbàgbọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ rẹ̀ tó ti sọ, ara tó sọ fún náà ni pé kò gbọ́dọ̀ bú ẹ̀yin oníṣẹ̀ṣe, kó dẹ̀ débẹ̀. Ọwá ní wattabi'uhu, gbogbo ayé ẹ tẹ̀lé, Kírísítẹ́nì ẹ tẹ̀lé, oníṣẹ̀ṣe ẹ tẹ̀lé, ọmọ mùsùlùmí ẹ tẹ̀lé. Àìmọ́ ọmọ mùsùlùmí mi ti pé àìlókọ mùsùlùmí ẹ pé kọ́dà Muslim by name ni. Ìgbà míì bẹ́ẹ̀ o lè má tẹ̀lé ànábì o pẹ̀lú ẹ̀sìn níbi tó dòkè ọmọ, ṣùgbọ́n tó o bá ka Quran dáadáa, tó dẹ̀ ka hadith, kò sẹ́ni tó sọ fún ọ tó fi kú o tó wà bá.
Because anabi tó ní kẹ́ ẹ tẹ̀lé yìí, ó ní wattabi'uhu, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé ẹni tá a láàánú sí gbogbo ayé yìí, la'allakum tahtadun, tẹ́ bá fẹ́ mọ̀nà. Ẹ̀yin ọmọ ìyàwó oníṣẹ̀ṣe, sí ẹ̀ka Quran dé gbogbo bí náà? Ẹ ṣí ẹ program yẹn, ẹ máa bá ń pe Yàyà Gàmbàrí ṣe àmọ́ lọ́mọ mi ní ṣebí náà ní ń dìklẹ̀ yìí gbẹgbẹ akun wọn gbẹ pariwo sí i. Ẹ pé Yàyà Gàmbàrí, ẹ ṣí ẹ rẹ sí àwọn bòmíì náà kó ọmọ mùsùlùmí mi ti sọnù lérí wípé rárá o, kò náà nẹ́bí sí wáyà yìí. Ìbéèrè kan òun ní fi kan yìí níbi gbogbo oníṣẹ̀ṣe tó o bá ti rí i dáhùn, wàláì sùnmọ́bì láì lẹ́sẹ̀ ẹ̀ ọyẹ káàbọ̀ aládùúgbò àtàbà lò tó pé tálíkà lèmi. Ṣé ẹ ti gbọ́ báwọn? Ọ̀ya, ẹ tún ká lọ, torí pé ìgbà tó jẹ́ pé Kùránì náà lẹ́ ń lò nísìn tẹ́ ẹ fi ń sọ fún wa pé àá ń bọ̀ wáyé, dákun, ẹ má bínú, mo tún fẹ́ ẹ tó yẹ já lọ sí Quran 25, torí pé àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ní Ọlọ́run rán ànábì sí wa ńlẹ̀ Yorùbá, wípé Ọ̀rúnmìlà ló rán sí wa, ká kọjá sílẹ̀ Lárúbáwá, ká gbẹ̀sìn àjòjì lọ. Ọyẹ tó ká lọ, ẹ ká lọ Quran 25, ẹ ká lọ Quran what? Quran 25 verse 1 ń bẹ̀ láti bẹ̀rẹ̀. Ó ní tabarakalladhi nazzala al-furqana ala abudihi liyakuna lil alamina nadhira. Ẹ gbọ́, ó ní tabaraka, títóbi ni, gbígbọ̀ngbọ̀n ni, gíga ni, mímọ́ ni, fún ta ni? Alladhi, ọba tó ṣe pé nazzala al-furqana ala abdihi, ó sọ alukur'ani tí máa ń ṣèpínyà láàrin irọ́ àtòótọ́, ó sọ fún ẹrú rẹ̀ kan. Ẹrú rẹ̀ wo? Anabi Muhammad. Kí ló wá fẹ́ kí anabi ó ṣe? Ó ní liyakuna lil alamina nadhira, kó lè jẹ́ olùkìlọ̀ fún gbogbo ayé pátápátá, kì í ṣe Lárúbáwá nìkan, àti ilẹ̀ Yorùbá, àti ilẹ̀ Tápà, àti ìlú èbó, kó lè jẹ́. Jẹ̀mọ́, ṣé mo ti tútù kùtù ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Quran 25 verse 1. Ṣé bẹ́ẹ̀ tí ń retí ká sọ gbogbo tá à ń sọ yìí? So kéèyàn wá sọ fún mi nísìnyí wípé ààyèyọ kan òun lòún gbàgbọ́ o, ó ní kò sí ẹni tá a ránṣẹ́, kò sójíṣẹ́ kan tá a rán tó jẹ́ sí wípé tá a bá rán, àfi kó jẹ́ sí wípé èdè àwọn ìjọ rẹ̀ ni tó wá ka eléyìí. Ṣé bẹ́ẹ̀ mi mo sọ fún yín wípé Ọlọ́run kàn ń rìpọ́ọ̀tù fún ànábì pé kó o tó dé, ààrẹ nìkan àfi pẹ̀lú èdè àwọn ìjọ rẹ̀ láfi rán wọn, ṣùgbọ́n wọ àtẹnitẹ́ ìṣèdè rẹ ni o, kó múra dáadáa ni o. Ìdí ẹ̀ ni kọ̀rí náà fi wá àyà tó tẹ̀lé yẹn, ọ̀rọ̀ àná Musa, Ọlọ́run wá júwe fún pé ìwọ náà wo Musa nísìnyí tá a rán sọmọ Ísírẹ́lì, òun ló jẹ́ ká mọ̀ pé ń rìpọ́ọ̀tù àwọn past messengers fún àná Muhammad bẹ́ẹ̀ yẹn ni. Kí ẹ̀dáhùn, kí ló dàrú? Ẹ̀yin àfa tẹ́yìn náà wà ń bọ́ sí ẹ̀ kí akọ́ra mo gbàgbọ́, kí ló ṣe yín tẹ́ ẹ̀ kéwú ni? Ọ̀dà tẹ́lẹ̀ yìí ò bá wa yé yín, gbogbo àwọn verses tí mò ń kó alátẹ̀kàn yìí, ṣé mò ń rọ lórí ni? Google tá a fi search eléyìí yẹn tí ò yé yín, ẹ fi search àwọn eléyìí náà. Èyí síbẹ̀ yín lẹ́wọ́ yẹn rí, ẹ lọ any translated Quran tẹ́ bá fi lẹ́bù kẹ́ gbé wá, ẹ gbé jáde. Ẹ̀yin ọmọ ìyá wa ní eníṣẹ̀ṣe, tẹ́yìn náà mọ̀ pé mi kì í bu yín, tọ́lọ́ lọ́wọ́ ò rán mi pé kí n bu yín, kò sínú ìwé mi pé kí n bu yín. A mọ̀ pé èébú tẹ́ ń bú ànábì, tẹ́ ń bú Ọlọ́run, ẹ̀ ń revenge ni, ẹ̀ ń retaliate, retaliation yẹn látara tí àwọn èèyàn wa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ṣe. Ẹyọ kan tí yẹn lè fi mú mi nísìnyí tí ó pé ìwọ náà máa ṣe ni wípé jòjúmọ́ lọ́mọ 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 dákọ̀ àwọn àjẹ́, lọ́mọ dákọ̀ so àjẹ́ ìsàṣe ìyá rẹ̀, kì í ṣe ìyá tèmi náà. Wọ́n lè jáde, wọ́n sá pamọ́ ni, wọ́n sì sá burú fáwọn èèyàn. Ọlọ́run sì gbé mi dìde pé yín tẹ́ ẹ̀ ń fi ń dé àwọn èèyàn yìí, tẹ́ ẹ̀ fi tú re. Ẹ dákun, kí ni ẹ̀bí mi ń bẹ yín? Kò sẹ́ni tí tó ń sin àjẹ́, tó ń sin oṣó. Àwọn nìkan kí n sì ń bá wí gbogbo àáfàá tó bá jólógùn tí ń sàṣìyàn ni. Hárí mo sọ èyí tí wọ́n ń fáwọn èèyàn mọ́júmọ́ tẹ́ débẹ̀ tẹ́ ní bárun mọ́ kílẹ̀ tó mọ́. Èyí ò lè yẹn lè àmọ́ kéèyàn sọ pé màá sọ kéèyàn eré ògún fọ́, eré ọya fọ́, kinní kan, àbí kí n máa sọ̀rọ̀ tí ò dá sí Jésù lẹ́ni tá ànábì tèmi sọ wípé mo gbọ́dọ̀ gbà á gbọ́. Yes, Olúwa ní Quran, kí ni mo pè fún yín jẹ̀mọ́? Quran 25 verse 1. Olúwa ní tabaraka alladhi nazzala al-furqana ala abdihi. Títóbi ni fún ẹni náà, ọba tó sọ alukur'ani kalẹ̀, alukur'ani tí máa ń ṣèpínyà láàrin irọ́ àti òótọ́. Ó sọ kalẹ̀ fún sáfàǹtì ẹrú rẹ̀ kan, liyakuna nadhiran, kó lè máa jẹ́ olùkìlọ̀ lil alamina, for the whole universe. So ìbọn tí wàá jẹ́ sí pé ọmọ Lárúbáwá nìkan ni? Kì í sọ ọmọ Lárúbáwá. Wàhálà, Ọlọ́run náà nábì sí wa nílùú yìí, ní orílẹ̀-èdè yìí, wọ́n rán nábì sí wa. Ẹ̀yin òwò Islamic Bank tí wọ́n gbé kalẹ̀ ní Jaiz, wọn ò ní jáwó yín tẹ́ bá gbawó, wọn ò ní jáwó yín tẹ́ bá send owó sí yín. Tówó yín bá wà bẹ́ẹ̀, wọ́n tún á máa bùn yín lówó pé àwọn ṣe business. Tẹ́ bá tún á yá yín lówó, ò ní gba èlé. Ànábì dá sáàrin òní, ànábì dá sáàrin òní. Níta ànábì gbé kalẹ̀ nu ipe ẹ gbọ́dọ̀ gba èlé, ẹ gbọ́dọ̀ ṣe kíní, òun náà ló ń bẹ̀ òun ìdẹ̀kùn ni. Gbogbo wàhálà tẹ̀lé tó ṣẹlẹ̀ tí wọ́n yẹ pé ànábì náà tẹ̀lé ni. Ókè, tí n bá sọ fún yín wípé ànábì ò lọ bì kan wípé ọyẹ lọ́mọ pa wọ́n, kò ṣẹlẹ̀ rí. Gbogbo ogun tá ànábì jà, defensive war ni, pé àwọn tó fẹ́ jà lógun, àwọn tó fẹ́ jà lógun. Báwo ni? Ókè, kódà ńgbà tá ànábì lọ tán, sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ aláyé Sayyidina Umar ni, láyé Sayyidina Umar ni, nígbà tí ogun lọ, ogun lọ, ogun lọ, ogun lọ, tán ṣe colonization táwọn èèbó máa ń ṣe káàkiri ẹ̀, tí wọ́n máa ṣe Fatihul Bilad, ọba Rum Irkilu, àbí kílẹ̀ ń pè Hirkon, tó sákúò, ó lọ sí Kudus. Àwọn mùsùlùmí tó wà lọ sí Kudus. Aṣojú Sayyidina Umar, nígbà wọ́n débẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun, wọn ò pààyàn, wọn ò ṣe nǹkan kan, wọ́n colonize gẹ́gẹ́ bí àwọn foreigner ṣe máa ń ṣe. Ìgbà tó yá, ẹni tó jẹ́ olórí Jerusalem yẹn, ó ní ìwọ tó wá tó ní òun káàkiri tó ń colonize, bá ń pẹni tó ràn yín gangan. Ó dẹ̀ rán sí Sayyidina Umar. Sayyidina Umar wá gbéra láti bí ó wà títí ṣe khilafa, ó wá wá sí Jerusalem níjọ́ náà. Ìtọ́kọ́ ṣe fún gbogbo ẹni tí ń jẹ́ Christian àti ẹlẹ́sìn míì ni òun ni pé ó fún wọn ní freedom of religion, ó fún wọn ní security, ó fún wọn ní safety lórí property wọn, ó dẹ̀ fún wọn ní safety lórí life wọn. Tẹ́ bá ní ànábì kìnìún kan, wọ́n jọ jagun ní táwọn èèyàn ṣe tó fa ogun. Ìwọ náà níṣẹ́ tí o lè bá mú ọ tó bá bẹ̀rẹ̀ sí ní hàn lè mọ̀, báwo ló ṣe máa rí? So ó kàwọ́ dúró mọ̀ wò ni. Ṣé ẹ ti rí báwọn? Naam, a tún ti rí àyà mi. Now, mo wá fẹ́ jẹ́ kó yé yín, mo fẹ́ kó yé yín kankan, mo fẹ́ kó yé yín nísìn. Ẹ̀yin ọmọ ìyá wa, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run nínú oníṣẹ̀ṣẹ̀ ṣe pé mi bú yín. Àlàyé àyà Kùránì tí àwọn kan lára yín tí wọ́n ń sì tú láti fi mislead àwọn tí wọn ò bá gbọ́ ẹ̀sìn yé, mo kàn rí pé mo ti dákẹ́ jù. Lóòótọ́, àwọn afáàn gbìyànjú sọ ń try tán try lérí ẹ̀ gan, kẹ́ ẹ wá lè mọ̀ wípé nínú ayé yìí, nígbà tọ́lọ́run rán ànábì sí àwọn tí a jọ ríra tán, ó tún rán wọn sáwọn míì tá a tún rí. Ẹ ní fi hàn yín, ẹ̀yin ẹ máa wò ó nísìn. Ẹ dákun, ṣe ẹ ń gbé Kúránì yín lọ́wọ́ mbẹ́ wọn? Ọyẹ, ẹ lọ Quran 46. Gbogbo ẹni tí Kúránì bẹ̀ lọ́wọ́ rẹ̀ mẹ́wọ̀n, ẹ lọ sí Quran 46, ẹ lọ sí ẹ sí ẹ gọ́gù ẹ gọ́gù ẹ. Ó lè mọ̀ wípé Ọlọ́run náà nẹ́bì sí gbogbo ayé débi wípé kìí sí àwa táwọn yẹra wa nìkan, àtàwọn míì tí wọ́n tún bẹ lẹ́yìn táàrí, àwọn ohun àwọn àlìjẹ̀nú, Ọlọ́run tó rán wọn sí. Ẹ máa wò ó. Ó yá, ẹ lọ Quran 28. Ẹ Quran kí ni mo pè é nísìn? Quran 46, àyà kí ni? Àyà 29. Ẹ̀já lọ. Àyà, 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 àyà. Quran 46 àyà 29. Ẹ dákun, sẹ́ ti sí i. Olúwa ní wa in sarafna ilayka nafaran minal jinni yastami'una al-Qur'an falamma hadaruhu qalu ansitu falamma qudiya wallaw ila qawmihim munzirin. Wàláì, tí a bá fi ọkàn fẹ́, tá a bá fi gbọ́ra wa, kí ni yóò fàjà? Ṣé ẹ ti sí i?
Ọ̀rọ̀ wípé kò Saudi Ọlọ́run rán ànábì sí, àlọ́ tún rán sí Nàìjíríà. Kò wá ṣe kódà gbà tó rán sáwọn èèyàn Nàìjíríà tán, ó tún rán sáwọn àlìjẹ̀nú nú igi, ó rán sáwọn àlìjẹ̀nú nú àpáta, ó rán sáwọn àlìjẹ̀nú inú ilé àkọ́kù. Ìgbà tí ọ̀sán ànábì mọ̀ ṣe lẹ́mìí jíṣẹ́, èmi jíṣẹ́ fáwọn àlìjẹ̀nú nú igi, èyí jẹ́ fáwọn inú àpáta, èyí jẹ́ fáwọn inú ilé àṣẹ́kù àkọ́kù. Ṣé bá ànábì ló kọ́ wa bá ti jẹ? Ìwọ tó o bá sì nírọ́ ni nàláì nàláì, Ọlọ́run múná túrú tiwa. Èmi ò ráyè o. Ṣé ẹ ti lọ sí Quran 46 verse 29? Ṣé verse 29 náà ni Olúwa ní wà ń sarafna ilayka nafaran. Ìwọ ànábì ò rántí ìgbà tí a darí àwọn ìjọ kan sọ́dọ̀ rẹ̀, bíi mẹ́jọ, méje, mẹ́jọ, mẹ́sàn-án títí dé bíi 10 báwọn náà ń pè ní nafar, dín bá ṣe mistake, minal jinni, ṣùgbọ́n lára àwọn àlìjànú ni. Yastami'una al-Qur'an, wọ́n ń gbọ́ al-Qur'an. Ànábì ń ké Qur'an, Ọlọ́run wá kọ̀ǹtúrò àwọn jinn pé kí wọ́n gba ọ̀nà ẹ̀bẹ̀. Yastami'una al-Qur'an, ẹ mọ̀ kìí ṣe sami'u al-Qur'an o, wọn kìí ṣe pé wọ́n gbọ́ Qur'an o. Istama ni pé kéèyàn dúró kó máa lísìn sí nǹkan. Yastami'una al-Qur'an, wọ́n lísìn sí Qur'an. Falamma hadaruhu, nígbà tí wọ́n wá débi tí wọ́n dọ́dọ̀ ànábì gangan bí wọ́n ti ń gbọ́ tẹ́lẹ̀, wọ́n lísìn sí, wọ́n wá ń súnmọ́ bẹ́ẹ̀, wọ́n wá ń súnmọ́ bẹ́ẹ̀. Falamma hadaruhu, ńgbà wọ́n wá dọ́dọ̀ ànábì gangan tí ń ka Al-Qur'ani, qalu ansitu, wọ́n wá sọ fáwọn yòókù wọn pé ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́. Wàláì, tó bá yẹ pé n bá ń parọ́ fún yín ni, Ọlọ́run kò fìyà jẹ mí. Ẹ̀yin ọmọ ìyá oníṣẹ̀ṣe, ẹ̀gbọ́n káyà yìí náà kẹ́bi lè mọ̀ yìí pé àtẹ̀yìn àtàlìjẹ̀nu títí délẹ̀ Yorùbá lọ́lọ́run ànábì sí. Àyà tẹ́ ń gbé kí n kò sọ̀rọ̀ ńbẹ̀, rìpọ́ọ̀tù lásán ni ànábì fi ń ṣe, lọ́lọ́run fi ń ṣe fún ànábì nípa àwọn tó ti lọ lójú. Ó fi ọ̀rọ̀ Musa tẹ̀lé kọ̀rínù náà ń pè é lọ́dọ̀ àwọn oníbàlágà. La ilaha illallah. Olúwa ní falamma hadaruhu, gbà táwọn àlìjẹ̀nú yẹn wá dọ́dọ̀ ànábì bí títí ń ka gangan, kọ́ọ̀lù àǹsìtù, àwọn aṣọ fáwọn yòókù pé ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́. Falamma kudiya, nígbà tí wọ́n ké Kùránì náà tán, tọrọ fínísì tán, wàláwù ila qawmihim, wọ́n bá kọjá sọ́dọ̀ àwọn ìjọ wọn, sọ́dọ̀ àwọn àlìjẹ̀nú wọn yòókù, munzirina, báwọn náà ṣe di ẹni tí ń ṣe wáàsí, tí ń ṣe kìlọ̀ nu. Ẹ sì rántí pé Ọlọ́run lóhùn rán ànábì ní bashiran wa naziran, oníròdùn náà àtolùkìlọ̀. Báwọn àlìjẹ̀nú náà ṣe gbéra nu, wọ́n bá bọ́ sọ́dọ̀ àwọn ìjọ wọn, wọ́n bá ń lọ ṣe kíni, wọ́n bá ń lọ lè ṣe ìkìlọ̀. Tó bá jẹ́ pé ọmọ alárúbáwá nìkan Ọlọ́run náà sí ni, èèyàn nìkan Ọlọ́run náà sí ni, àlìjẹ̀nú ó ṣe gbọ́ Kùránì lẹ́nu rẹ̀ táwọn náà tún wá gbé lọlé? Ẹ̀ máa gbọ́. Nígbà wọn wá délé, ọyá ẹ bọ́ sí verse 30, kọlu ya kọ́ mọ̀nà, wọ́n bá ń lọ lè pèpè yìí pé àwọn àlìjẹ̀nú nù o, wọ́n ní ẹ̀yin ìjọ wa, ẹ̀yin èèyàn wa, inna sami'na kitaban, a máa gbọ́ tírà kan lónìí. We heard a book, we listened to a book today, unzila min ba'di Musa, wọ́n sọ̀ kalẹ̀ ẹ̀yìn Moses, musaddiqan lima bayna yadayhi, gbogbo tí Musa ti gbé wá wọn, Kùránì tá a gbọ́ yìí, kódà ó tún pè é lóòótọ́ fún wa pé tírà Ọlọ́run ní ìwé Musa, yahadi ilal haqi, tírà tá a gbọ́ yìí tí ànábì yìí ń kà yìí, yahadi ilal haqi, ìmọ̀ ń fìyàn mọ̀nà lọ síbi òótọ́ ni, wá ila tariqin mustaqim, ìsì máa ń fìyàn mọ̀nà lọ síbi ọ̀nà tó dúró déédéé. Àwọn àlìjẹ̀nú náà gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ànábì kẹ́lẹ́mọ̀ yìí pé kí ṣe yẹn nìkan Ọlọ́run náà ànábì tèmi yìí sí. Àyàfi tó bá yẹ pé ẹ̀yin ìjẹ̀mọ́ ìwọ, ẹ̀yin ọmọ ìyá wa nínú oníṣẹ̀ṣe, tó bá yẹ pé apá kan Kùránì lẹ́ gbàgbọ́ tẹ̀ nígbà yòókù gbọ́ ló kù, tó ẹ ṣe wá gbà yín ò gbọ́, èyí tẹ́ ẹ lẹ́wà gbọ́ kò yé yín. Ẹ má bínú, tó bá yé yín ni ẹ ti mọ̀ pé Ọlọ́run kan rìpọ́tù fún ànábì pé kó o tó dé mo ti rán àwọn kan o pẹ̀lú èdè àwọn ìjọ wọn. Èyí tí ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn yẹn ní rìfáàsì náà ní gbogbo èyí tẹ̀ ń padà ń gbọ́ yìí. O àwọn àlìjẹ̀nú ọmọ tó dákẹ́ nígbà wọn gbọ́ Kùránì tán lẹ́nu ànábì, ya qaumana, wọ́n ní ẹ̀yin ìjọ wa àlìjẹ̀nú yòókù, lẹ́yìn ìgbà wọn kú lọ́dọ̀ ànábì, àjíbúdá ìyàláhì, ẹ tẹ̀lé olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, wà á mìínú bìí, ẹ sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ tí í ṣe ànábì, yaghfir lakum min zunubikum, Ọlọ́run ó máa fi rí ẹ̀ṣẹ̀ yín jì yín, wa yujirkum min adhabin alim, Ọlọ́run ó sì là yín kúrò níbi ìyà ẹlẹ́tẹ̀ eléro tí ń jẹ yín. Àwọn àlìjẹ̀nú ò tó dákẹ́fà, wọ́n ní wàmọ́ ńlá yujibu dáyà láì, ẹni tí ó bá tẹ̀lé ànábì Muhammad tó jẹ́ olùpèpè sọ́dọ̀ Ọlọ́run yìí, falẹ́ sàbí mọ́njì sínfìlà àdì, kò lè kó anybody lágara lérí ilẹ̀ o.
Tí àwọn tí wọ́n tẹ̀lé, tí wọ́n bá wọnú ẹ̀mí tí wọ́n ń pe Ọlọ́run, wọn ò lè rí nǹkan kan ṣe. Àwọn ni wọ́n máa dáwọn èèyàn lágara. Ẹ wò ó, walaysa lahu min dunihi awliya'u. Ẹni tí ó bá tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run tá a gbọ́ tí ń ké ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ẹni tí ó bá tẹ̀lé, walaysa lahu min dunihi awliya'u, kò ní ní ọ̀rẹ́ ayò kan, kò ní ní olùgbàlà kan o tó ju Ọlọ́run lọ o. Ulaika fi dalalin mubin. Gbogbo ẹni tí ó bá sì gbà fún, ó ti wà nínú ṣìnà, inú ṣìnà tó hàn. Inú Kùránì tẹ́mọ̀ ti yọ wípé kálukú lọ́lọ́run náà pẹ̀lú èdè rẹ̀. Òun mọ̀ ní ẹ̀yọ́ ọmọ ìyá wa oníṣẹ̀ṣe ẹ̀ka ẹ̀. Tó bá jẹ́ sí wípé ọ̀rọ̀ tí à ń sọ tó pé tọ̀, àwa náà á tọ́nu Kùránì sódì torí pé wọ́n ń bú àwọn ìjọ wa, ẹ jẹ́ kí wọ́n mọ̀. Àmọ́ gbogbo èyí tí ń sọ yìí, èyí tọ́lọ́run fi ń ròyìn ànábì nu, tẹ́ fi mọ̀ pé ó kú ò ní pé Ọlọ́run rán séèyàn nìkan, ó tún dọ́dọ̀ àwọn àlìjẹ̀nu. Ìbéèrè tí mo wá fẹ́ bi gbogbo ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe rè, ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Kùránì ni táǹkà yìí? Tẹ́ ẹ bá sì wò, ẹ rí pé eré gọ́gùn lèmi náà ti ń wò, ó ti kúrò ní pé ẹ máa gbé kinní kan ṣe àjọ máa wò ó náà ni. Ọ̀ya, ìbéèrè tí mo fẹ́ bi gbogbo oníṣẹ̀ṣe àtẹ̀yìn àfa tẹ́ ẹ ti gbà wọ́n gbọ́, tẹ́yìn náà wá ń sọ̀pọ́tì rọ. Ẹnìkan ní òun ti gbàgbọ́, òun ò mọ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n wá ń béèrè wípé ṣé tó bá rí iṣẹ́ gidi míì tí ó fi ìjà àfàlẹ̀ sí ó ṣe, òun náà lóun ó ṣe. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ gbogbo oníṣẹ̀ṣe tẹ́ ẹ ní ẹ̀sìn àjòjì la gbé wá, ẹ screen record ẹ̀. Ìbéèrè gbogbo oníṣẹ̀ṣe, ẹ ní ẹ̀sìn àjòjì la gbé wá, ẹ sì nígbà torí pé gbogbo ọjọ́ Kùránì yìí náà ló sọ wípé èdè ẹni tá a bá fẹ́ rán sí ìjọ kan, èdè wọn ni ó máa sọ. Ọ̀rúnmìlà ló rán síbí. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni wípé àwọn òyìnbó tí wọ́n wá ń kọ́ ifá nílẹ̀ yìí, tí wọ́n gbé lọ ìlú wọn, sédè wọn nu? Òyìnbó tí wọ́n wá ń kọ́ ifá lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá bí tí wọ́n ń gbé lọ ìlú wọn, sédè wọn nu? Sẹ́ẹ̀mọ̀ yìí pé kí ni wọ́n ń pè èyìnbó? Ẹ mọ̀ pé àwọn Jesus Christ, àwọn kí lẹ ti ń pè Moses, ẹ mọ̀ pé àwọn ìjọ wọn nù ni. Kí ló dé tẹ̀ ẹ̀ lé wọn pé kí wọ́n má kọfà? Kí ló dé tẹ̀ ń fi wọ́n yọ yìí ń bà wọ́n dán pé kódó òyìnbó wa kọ́? Èyí tó mú òyìnbó wa kọ́ fáńbí tó jẹ́ yànràn, èwo lèébú níbi pé àáfàá kan lọ lè kọ́ kéwú ní Saudi, ó gbé wálé. Ṣé ifá tí wọ́n wá kọ́ nílẹ̀ Yorùbá yìí tí wọ́n gbé lọ́hùn, ṣé ẹni kan má fi ṣiṣẹ́ lọ́hùn ni? Ṣé bí kan lè tan fáká ni? So tí àwa bá wá lọ Saudi nísìn, tá a gba ẹ̀sìn wa, ká má tàn ká mọ́. No, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹni kálukú wọ́n ẹ pé tí Ifá sọ ni wípé ẹ máa kọ́ àwọn èèyàn láti ilẹ̀ Yorùbá, ẹ kó òyìnbó, ẹ kẹsẹ̀ fáwọn jáde. Ẹ ọba ẹ pọ́n ló ní bí àwọn èèyàn bá ti wá kọ́ ń bí yìí, kán kán kó akọ pẹ̀lú èdè yín, èdè wọn ni kán máa lọ fi ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn. Ẹ kẹsẹ̀ fá tó wí bẹ́ẹ̀. Ẹsẹ̀ Alukurani tó ṣàṣàlàyé fún wa òní mo ti bẹ̀rẹ̀ sí kà látàárọ̀ yìí wípé ọ̀gá wa òun rán sí gbogbo ayé. Ìtẹ́fì wa mọ̀ pé wá rán sí gbogbo ayé náà ni pé Ọlọ́run ó wá gbé àwọn èèyàn dìde káàkiri ayé, wọ́n wá lọ kọ́. Tí wọ́n bá ti wá kọ́ tán, àwọn náà máa lọ ṣàlàyé pẹ̀lú èdè wọn fún àwọn ìjọ wọn tí wọ́n gbọ́ èdè tiwọn. Gbogbo àwa tá à ń bá ń jíṣẹ́ yìí, àwa ń jẹ́ represent òun. Ẹ gbọ́, ṣé bí òyìnbó tó wá kọ́ ifá nílùú yìí, ilẹ̀ Yorùbá yìí, ṣé bí representative Ọ̀rúnmìlà ni iná ló gbé lọ́dún èbó? Representative Ọ̀rúnmìlà ni. Inú yín sì ń dùn pé kódé èbó ti wá kọ́. So àwọn ò gbọ́dọ̀ represent ànábì ilẹ̀ yìí. Ẹ̀ka ìnà ẹ̀ka yìí, ẹ̀yọ́ ọmọ ìyá wa oníṣẹ̀ṣe ìtọ́ mú inú yín ẹ̀rí ni ẹ̀yin náà sọ pé kódà wọ́n ń ṣe fá ní Brazil, wọ́n ń ṣe Ọ̀rúnmìlà, wọ́n ń ṣe kínní, wọ́n ń bọ kínní ní Brazil. Ah, ṣé bí ẹni ilẹ̀ Yorùbá la ti ní gbogbo ẹ̀, kí ló dé tó fẹ̀ débẹ̀? Ifá Ọ̀rúnmìlà náà ti fẹ̀ dé UK, ó fẹ̀ dé Amẹ́ríkà, ó fẹ̀ dé Brazil, ó fẹ̀ káàkiri. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín o.
Ifá tá à ń sọ yìí pé kódà ilẹ̀ Yorùbá la ti ní ní tá a mọ̀ sí nìyẹn. Ẹ mọ̀ pé fáwọn Saudi, ẹbọ wà Saudi, èyí òun náà lọ́lọ́run torí ẹ̀ gbé àwọn ànábì salawatullahi alaihim dìde tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé òkè ẹbọ ti wà ńlẹ̀, ẹbọ ti wà ńlẹ̀, ẹbọ ti wà ńlẹ̀, ẹbọ ti wà ńlẹ̀. Kódà ńgbà tá ànábì dé, ó bá àwọn òòṣà nínú Kaaba ní táwọn ẹlẹ́bọ ti kó sí. So ìṣe ilẹ̀ Yorùbá náà kan náà ti ń ṣe bọ ni. No, kìí ṣe bínú yín ti ń dùn pé Ifá dé Brazil, táwọn ará Brazil ò dá a padà yìí pé kìí ṣèdèlú wa bá wọn. Bínú yín ti ń dùn yìí pé tẹ́ ń pọ́sì pé kódà ẹ rí òyìnbó ní kí o dùn fáì tínú yín dùn, so ẹ fẹ́ kínú tiwa máa dùn káàárọ̀ ọmọ kí Alukur'ani. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ ti ní representative Ọ̀rúnmìlà. Kódà wọ́n ní gẹ́gẹ́ bí ìtì máa gbọ́ lẹ́nu ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, òun ni wípé Ifá ń gbayé lọ ọ̀gbẹ̀rì ọmọ, àbí? Ifá ń gbayé lọ ọ̀gbẹ̀rì ọmọ. Ifá Ọ̀rúnmìlà tẹ́ ní ilẹ̀ Yorùbá ní sì ń gbayé lọ ọ̀gbẹ̀rì ọmọ, inú yín sì ń dùn. Tọ́kí ló burú bí kí Islam máa gbayé lọ? Ṣé ẹ rí ojú ọ̀rọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ẹ̀ mọ́? Àwọn èèyàn wa tí wọ́n ń ṣe dáwà, òun ni wípé àwọn ò mọ̀ wípé Islam wa gangan ló ní ká má bu yín. Islam wa ló sọ pé ká má bu yín. Tá a bá bu yín, kẹ́ ẹ bú wa díhun, ó ti wà nù wé wa. Ó ti wà nù wé wa. Ẹnìkan láwọn miss night prayer, á sì bẹ̀rẹ̀ lálẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Kọ́sìm Abdulmalik, ẹja pàdé láago 9 inshallah, àbáago 8 fún wa kí àwa. Ní tèmi fẹ́ sọnù, èyí wàá pe nọ́mbà nísìn, gbé fóònù ni wá. Ìtò tún kò rí bẹ́ẹ̀. Ó sì wá rí báyìí, 080 60 nọ́mbà mẹ́jẹ̀ ń pè yín, 08056708934, 08056708934. Glo ni direct ni, kò sọ̀rọ̀ ẹ à ń pè ẹ WhatsApp o. Gbogbo tí mo sọ yìí pátá, ẹ̀yin ọmọ ìyá wa tẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe, ẹ rí pé àwọn míì ò tún máa pè yín ní aláṣìṣe. No, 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 no. Kò sẹ́ni tó dùn mọ́ ká máa bú un tó jọ lójú. Àwa gbàgbé tó jọ yín lójú nu. Ẹ jẹ́ kí n sọ kíkẹ́ fún yín. Ìgbà tí wọ́n fi ń jóògùn, ẹ máa ń wò ní àwọn tí wọ́n ń jóògùn pé àwọn nonsense. Ẹ rí bó ṣe jọ mí lójú jọ náà. Nígbà tí mo wá mọ̀nà kú òun bẹ́ẹ̀, tí mo rọ́ lọ́hùn, ẹni tó bá wà ń bẹ̀ òun, nítorí dáa náà ni pé kí n ṣe wáàsí àbí kí n ṣàdúrà fún pé Ọlọ́run yọ kó ń bẹ̀, torí àáfàá kan ò ní jẹ́ ológun kọjá nọ́ọ̀sìrì lọ́wọ́ ìṣẹ̀ṣẹ̀ máa sọ. Tí wọ́n bá bí yín dá ẹ̀yin àáfàá tẹ́ jólógun, ẹ máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ń sọ táwọn àjẹ́ ò bá ní pa yín, torí àwọn wọn fún yín lágbára. Wọn kàn yá bẹ́ẹ̀ wọn ni 08056708934. Ẹ pè ẹni tó bá ní àfikún ní mùsùlùmí, ẹni tó bá ní ìbéèrè mi ní mùsùlùmí, ẹni tó bá ní ìbéèrè nínú ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, Ọlọ́run yóò bá mi bless yín o. Hello. Wa aleykum salaam tó lọ́wọ́ bàkàtú láìfilẹ̀ wà láti bo.
Ẹ̀rọ Ọlọ́run kan láti Òṣogbo.
Mashallah, naam.
Ọlọ́run ní fún àwọn yẹn ládàá.
Àmín, àmín ya Allah.
Ẹjọ́ báyìí kókó ní kọ́fẹ́ yìí pé ẹ̀sùn àwọn adájọ́ Muslim understand.
Mo fẹ́ kí ẹ sọ̀rọ̀ sókè dáadáa sà.
Ẹ̀lú sà, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, a kàn fẹ́ kẹ́ bá gbé sókè díẹ̀ sí ni. Ee, akankan ìpè ti jápè dànù dànù dànù. 08056708934. Ẹ dákun, ẹni tó bá ní nfààní, tó bá mọ ní tá à ń sọ yìí o, kó dákun kó fèsì inú oníṣẹ̀ṣe ká fún lówó pé kí Haji Qasim Abdulmalik. Salaam alaikum.
Àwọn àlékún ọ̀hún yá ṣe.
Wàá sàn ẹ ṣeun.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Inú mi dùn láti gbóhùn yín. Mo ṣe ẹ́ tí mo rí bẹ́ẹ̀ wà láì ẹjọ́ tó ń tọ́lọ́ ìdí ìfẹ́ sọ yàtọ̀ díẹ̀ sí program tẹ̀sí lọ́wọ́ yìí.
Kí ni yẹn?
Nǹkan tí mo fẹ́ sọ tó ń dùn èmi lọ́kàn ni. Mo lè mọ̀ pé ó ń dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́lúwàdí náà lọ́kàn. Nine prayer tá máa ń ṣe bàbá àtúnṣe ti pẹ́.
A bẹ̀rẹ̀ lálẹ́ yìí pẹ̀lú ògùn Ọlọ́run. A bẹ̀rẹ̀ lálẹ́ yìí.
Lálẹ́ yìí títorú yẹn ẹ wọ́jọ́ kan ẹni kára dídú powder àti wàá lọ gẹ́gẹ́ ẹni wá ìlú ẹ wá láti gbà láti ṣe kọ́kọ́.
Ẹ má bínú, àfa bísí ni, ẹ má bínú. A bẹ̀rẹ̀ wá kíá ní lálẹ́ yìí kẹ́ ẹ lè mọ̀ pé a ti start. A ti bẹ̀rẹ̀ tìtòrú náà, a máa announce further. Hello. Hey, call ń já call ni o. Ẹ dáhùn sẹ́ gbàgbé question. Bóyá lẹ́níṣẹ̀ṣe ni o, bóyá ní ẹlòmíràn ní mùsùlùmí tó dàrú mọ́ ẹ lójú ni o. Àníṣe àwọn ará Brazil, àwọn ará London tí wọ́n kọ́fà nílùú yìí tó wá jẹ́ sí wípé wọ́n gbé e lọ sílùú wọn. Kí ló dé tínú yín ń dùn tẹ́ ẹ gbà yí pé ifá ń tàn ká ni? Kí ló wáá fa ìbínú tẹ́ ẹ wípé kí wọ́n máa dá wọn tí wọ́n wá kọ́fà ńlẹ̀ yìí padà nílùú èbó torí pé kì í ṣèdè wọn? Ẹ dákun. Ẹ kúrò lára ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ẹ ló ẹ ti wọlé o, ta ni o? Salaam alaikum. Hello. Ah, mi ò wá understand mi báyìí. Hello.
Salamu alaikum ya Sheikh.
Yes, wa alaikum salam tula bakatu, ẹ ra o.
Ọmọ yìí, ìyá yín kan láti Ìlọrin ló pè. Mo ṣàfẹ́ appreciate effort yín ni.
Alhamdulillah.
Àlékún mọ́ Ọlọ́run, àlékún ìdáyà rẹ̀, àlékún tó sọ́nà Ọlọ́run, Ọlọ́run bí mọ́ wà pẹ̀lú yín.
Àmín, àmín, àmín.
Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń ṣe òun ni ẹ má ṣe o, ẹ má bú yẹn o.
Ah, Ọlọ́run má jẹ́, ẹ ṣeun.
Ẹ wá sí fáwọn àáfàá yòókù yín, àwọn náà ń kó ẹ̀gbin bá Ìsìláàmù.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ń kó ẹ̀gbin bá Ìsìláàmù fi sabilillah. Èmi ò kéwú tó nǹkan ẹlẹ́kẹ̀ wàhálà mọ́ lọ́lọ́rin, àmọ́ mo gbọ́ wá sí lójú ẹ̀ láti gba jẹ́ oṣù mi primary school.
Tọ́.
Ẹ má bú àwọn tí èsì ẹlẹ́sìn yín kán má bàa bọ́ lọ́hùn yín. Ṣé wọn ò kéwú débẹ̀? Ṣé wọn ò rí ìkà ni? It's something tó wà obvious. Òun kọjá bọ́ bá ti bú ìyá èèyàn tí kò ní wú ìyá láyà láyà láyà.
Àwọn bá wa há ni.
So that is just the point. Ẹni Yorùbá náà wọ́n sọ pé ní ó lẹ́kùn ló ní alẹ́ ìkùn jù. Ó máa ń bà wá lọ́kàn jẹ́ tá a máa ń gbọ́ wá sí wọn lórí social media táwọn kan wá ń sọ̀rọ̀ tí ò dáa. Ó máa ń fọyàn lórí. Ọlọ́run kò wọ́n ń sọ̀rọ̀. Sàlámù alaykum.
Ẹ ṣeun, aleykum salam, ẹ ṣe gan. Hello. Ṣé ẹ rẹ́ni tó bá fẹ́ pè kó máa kúrò níbi títí ń pè wá? Ẹ jẹ́ ń gba call méjì sí kí n sinmi. Ẹ̀yin tẹ́ ń béèrè àjọláwàyù, tẹ́ ń béèrè time, tó bá ti dágún 8 lálẹ́, inshallah, a sì wá kí àwa ká tiẹ̀ mọ̀ pé a bẹ̀rẹ̀ padà. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé rí àwọn nǹkan tí a máa rán ní abẹ́lé? Ah, ah, ah. Ẹ wo àmọ́ ìta sọ̀rọ̀ rẹ̀ yìí, mùsùlùmí ìjálàbí must stop, rukia must stop. Ẹ dákun, ẹ já mọ́ ṣeré mọ́démọ́jàre. Hello. Wa aleykum salaam tó láwọn bàkàtà dání sọ̀rọ̀ àdìbò.
Àtúnkẹ́ sí ẹ̀sán lọ́hùn abẹ́lọ́hùn kó wa sàn yín ní ẹ̀sán.
Amin, amin, amin.
Náà ìgbìyànjú ìdá gan sì rẹwà púpọ̀, kódà pé ilé ìgbẹ́ pé táwọn sọ̀rọ̀ kan náà bá gbọ́ ẹ̀ka ronú.
Mashallah.
Ṣùgbọ́n òdodo tèmi kàn rí ti ọ̀rọ̀ yìí ní ọjọ́ rí bẹ́ẹ̀ ni pé àwọn tó pe wọ́n ní agenda yẹn dẹ̀ kọjá gbogbo nǹkan tí àwọn ìpè bóyá wọ́n kàn fẹ̀sìn lásán lọ. Tó tẹ́ bá wo gbogbo nǹkan yẹn bó ti ṣe lọ, tó ẹ rí pé wọ́n ní special agenda.
Wàláì.
Ẹni tó bá dẹ̀ sọ̀rọ̀ Islam gẹ́gẹ́ bọ́lá ń ṣe fi rán Nàbí sallallahu alaihi wa sallam. Tó kò sí pé fẹ́ sọ àfi kó sọ pé tó wá débi tọ́lọ́ bá ti ní kẹ́ má tẹ̀kọ̀ ẹ̀sìn Islam láti náà ni wọ́n láwọn ló ń bá gbọ́. Gbogbo nǹkan yóò tẹ̀ máa tẹ̀lẹ̀ náà, àdẹ̀tẹ̀ wà ní Nàìjíríà tó àdẹ̀tẹ̀ máa sọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
So but wọn àwọn agenda tí wọ́n ní wọ́n ń build lé lórí. But reality tó wà ń bẹ̀ nípa àwọn mùsùlùmí tó pẹ̀lú àwọn mùsùlùmí tó jẹ́ gidi ni o. Wọ́n àwọn torí lọ́dọ̀ tèmi lánàá àgbọ́yé tèmi tèmi ṣe gbọ́ yé. Àwọn tó wà lórí ètò wọn, tẹ bá gbọ́ program wọn, ẹ̀ ti mọ mùsùlùmí gidi, ẹ̀ ti mọ àwọn mùsùlùmí tó yẹ pé bóyá wọn ò balance tẹ́lẹ̀tẹ́lẹ̀, ara wọn náà ni wọ́n. Because kò sí nǹkan tó fẹ́ dàrú ní Islam.
Mọ́yàn lọ́wọ́, Ọlọ́run máa sọ wá nù, tọ́lọ́run bá fẹ́ dídí bẹ́ẹ̀ sọ̀yàn nù ni.
Wàláhì.
Àwọn máa sọ pé wọ́n ń sọ lọ́rọ̀ tí wọ́n ní ti kọ́lọ́run rán nàbí ti gbogbo ayé. Pé gbogbo báwo lọ̀rọ̀ ẹ ti gán ti lọ sínú làákàyè.
No, àti eléyìí, ẹ̀yin ò nídìí láti dààmú ara yín rárá, àti yanjú gbogbo ẹ̀ nísìn.
Àwọn ìmọ̀ràn báwọn ọmọ ìyá wa tó bá lọ lísìn sí program wọn kan wà kán mẹ̀sìn wọn lẹ́sìn wọn.
Tọ́.
Àwọn gbọ́n pákéjì fún gbogbo ayé pé kínní ara àwọn ọmọ ìyá wa náà tó ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì sí àwọn mùsùlùmí ní kíní kan kìnìkan no mùsùlùmí yóò ṣe wà àwọn lájẹ́ndà tí wọ́n bọ̀ tẹ́ni tó bá farabalẹ̀ tó fẹ́ fọ́lọ́ bàbá ẹ̀ tó ṣe lọ àmọ̀ bí àjẹ́ndà tí wọ́n náà tẹ́lẹ̀ lórí irú náà rẹ̀ ni irú ní gbogbo àwọn ọmọ yóò mọ̀ padà tó ju báyìí láti ìṣẹ̀dá àti láti àtúntò lọ́nà tó bá dé.
Network yẹn ò ṣe dáadáa mọ́. Jẹ̀mọ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Níbí báyìí ni a máa ti dúró. Tó bá ti di aago 8 lálẹ́, prayer wa yóò start inshallah. Àwọn ọmọ mi náà wọ́n ti ja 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 ja. Àfa sẹ́ẹ̀rí nǹkan tí ìmọ̀ ẹ̀yànjú lábẹ́lé. Àfọ́ ọlọ́mọ kéwú kò sí sinmi rárá. Ká lọ wá sí lẹ́yìn rí ikọ́ ọmọ kéwú. Ọlọ́run ó ṣàánú o, Ọlọ́run ó ṣàánú o. So ẹ dákun torí.